Hello everyone, good morning. Welcome to Toyeen Talks. It's still on the matter of Mohbad. May his soul rest in perfect peace. This is really so sad. It's disheartening. This is really sad. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Thank you. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìjọba no God bless you. Ade Job sọ pé ìjọba no believe in Ifá and spiritual. Òun náà ló ṣe dá. Ṣé ti yẹn kéèyàn lọ sá pamọ́ síbẹ̀? Kò bá àdẹ̀jẹ́ rọ̀nà ń pa bẹ̀, kò bá àjò tọ́. Ṣáà make sure wípé èèyàn kan ò lè fi Quran àti Bible wá ba tiẹ̀ jẹ́ mọ́lé. Ìyẹn ò ní pé tó bá jẹ́ mùsùlùmí kó má kírun ọ, kó má lọ Mẹ́kà. Ìwọ ló máa mọ̀ pé òun sin Ọlọ́run ẹ nínú ilé. If you are a good Christian, that does not stop you from going to church or praying to your God. No. But àwọn wo, let me tell you something. Nígbà tán bẹ̀rẹ̀ ogun yìí pẹ̀lú mi, mo gbé Kúránù wá, wọn ò dáhùn. Sórí àtijọ́ tí mo ti yọ olóòótọ́ jáde fún wọn, tí mo ti ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ lé wọn lórí, àtìgbà yẹn náà ti sá àsálà tán dẹ̀ ń rí confam táburú ń ṣẹlẹ̀ sí wọn, táṣìírí wọn ń tú gbogbo gbogbo ohun tán fi ṣaburú fún wa, fúnra wọn náà lọ gbé wá, fúnra wọn náà lọ gbé wá. Document tán lò tán forge àkúbá wọn dọ̀hùn, fúnra wọn náà lọ gbé document wá fún wa. Death certificate mi ọ̀tá Mr. Lawal tán ṣe, fúnra wọn náà tú àṣírí náà fọwọ́ wọn gbé wá fún wa, àwa òkú mọ̀. So ẹ̀rọ owó tí wà ókè. Ṣó nígbà tí mò ń gbé Kúránù wá yẹn, tó bá jẹ́ pé mo sì mi ò change style, ẹ pé ní tíátà ni mí, tó yẹ pé mi ò change style, irú àwọn ọ̀yá yìí wọ́n á ti kó ọ̀tá mi lọ́wọ́ sẹ́yìn, wọ́n á ti pa ọ̀tá mi kan rán ọ̀tá mi lẹ́wọ̀n. Wọ́n ti ń drag ìyàwó ẹ̀. Ẹ̀hẹ́n, blackmailer ni àwọn tó yanjú bọ̀bọ̀ yẹn, wọn ò tí wà at rest. Wọ́n nídìí ìyàwó ọmọ àti the other person tán lóun ló pa. Wọn tó bá sì níyàwó nídìí ìyá ẹ̀. Heavenly Joy, you were there now when I brought out Quran, when I was saying Quran leleyi, Quran leleyi, they didn't listen. In fact, àwọn Muslim ló enjoy wọn jù, àwọn blackmailers. Kì í ṣe àwọn Muslim gidi o, kì í ṣe àwọn bàbá mi, àwọn ìyá mi alálùbáríkà ní ẹ̀sìn Islam. No, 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 no. Ẹ mọ̀ wípé àwọn tó lọ fún Aláàfin of Ọ̀yọ́ ńgbà tí bàbá kú, ẹ mọ̀ kán fi set me up ni kí n lè bá dojú ìjà kan wọn. Mo yẹ rí pé mo yára mi ní brain. Ní Nigeria of today, tó bá fẹ́ gbàlejò, ó ti di kó o pe bí babaláwo 50. Tó bá fẹ́ lọ party, ó ti di kó o pe bí babaláwo 100, kó o browse. In fact, pure water àbí bottle water tó o bá fẹ́ mú sìn, wàá browse, wàá wò dáadáa, wàá béèrè sí ẹ wò, pure water ni mo fẹ́ mú. The reason is this: ó mẹ́ni tó ń bínú ẹ láti iléeṣẹ́ pure water company. Guys, leave me jọ. Blackmailers, ah, mo mọ̀ ń pa wọn dáadáa o. I can tell you things about them non-stop for 2 years. When it mo lè tú àṣírí blackmailer báyìí. Ah, ọmọ, mo jagun o. Ah, mo jagun o. Ah, mo jagun. Eh? Ọlápọ̀ ọmọ yìí ò tí ní breakthrough dáadáa ni. Tó bá pọ̀ ti ní breakthrough, wọ́n lè kọ́kọ́ mú òhò ẹ̀ kán fi hold ẹ̀ to ransom, kán gbowó lọ́wọ́ ẹ̀. Tó bá pọ̀ tí ó ti ṣe dáadáa, kó kí pẹ́pẹ́ ti rest dáadáa, wọ́n lè kọ́kọ́ mú òhò ẹ̀. Wọ́n lè kọ́kọ́ mú òhò ọmọ yẹn. Wọ́n lè kọ́kọ́ mú òhò ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sign àwọn ọmọ yìí, ẹ má gba àlejò pẹ̀lú àwọn ọmọ tẹ́ ń sign, kẹ́ ẹ lè bá jọ jèrè ara yín, kán má bàa fi yín para yín lẹ́kún, kán má bàa lu ẹ̀yin méjèèjì fi rúbọ. That is it. Wọ́n ti máa sọ fún yín nìyẹn. Ẹ̀yin tẹ́ ń sign àwọn boys, àwọn boys yín tẹ́ ń sign, tẹ́ bá mọ̀ wípé èyí ẹ̀ love kan, ẹ fi sílẹ̀. Ẹ má keep wọn sínú ilé kan náà, kẹ́ wá máa lo ìkan over ìkan. Àwọn ọmọ yẹn, àwọn òbí wọn náà ń wọlé fún wọn. Èyí tó bá máa níràwọ̀, àwọn ìyá wọn náà máa ń tojú bọlé. Èyí tíràwọ̀ ẹ bá máa pọ̀ jù, àwọn ìyá wọn náà máa ń saṣẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sign àwọn ọmọ yẹn, ẹ lójú inú, ojú social media lẹ́ni. Tẹ́ bá lójú inú, tẹ́ bá lójú inú, ẹ mọ̀ pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ. Ìyá mi náà, ọmọ tẹ́ ń sign yẹn kò ní aṣọ lọ́rùn, kò síye tí ò lè gbé lẹ́sẹ̀ ògùn pé ọmọ òun ní kẹ́ ẹ lò sẹ́ẹ̀, ọmọ òun ní kó gba ambassador jù, tọmọ òun ní kẹ́ ẹ máa gbọ́. Tí ìyá tẹ bá dẹ̀ sign ọmọ 10, tí ìyá ọmọ 10 ń ṣoògùn lẹ́yìn lórí, ṣé ẹ̀yin tẹ́ ẹ sign gan, ṣé ti yín ò ta? Ṣé ti yín ò ta? Kéèyàn 10 máa ṣoògùn lẹ́yìn lórí at the same time, all because ọmọ mi ni kò lò, kò gbọ́dọ̀ lọ́mọ eléyìí, ọmọ mi ni kò lò, kò gbọ́dọ̀ lọ́mọ eléyìí. Ẹ ah, nǹkan tó ń ṣe yẹn kò yàtọ̀ sílé olórogún. Wọ́n á kó wọn papọ̀. Ẹ rí àwọn ọmọ méjì recently, mi ì fẹ́ dárúkọ wọn. Ìkan ó bẹ̀rẹ̀ látòrí S, ìkan bẹ̀rẹ̀ látòrí ok Z. Tọ́jọ́ ń jà, tọ́jú ìkan ló morí kan, ìkan ò morí kan. Wọ́n ṣe bí àbí 2 months ago, ìkan morí kan. Why are they afraid to sign the other guy? Èyí tí orúkọ ẹ̀ bẹ̀rẹ̀ láti V, why are they afraid to sign? Wọ́n máa ti lọ ṣe browsing, wọ́n mọ̀ pé ọmọ yẹn gbóná. Everybody will be, wọ́n mọ̀ nǹkan tó gbé, wọ́n mọ̀ ògo tó gbé. That's why they are scared to sign him. Tó bá yẹ kó go ẹ̀ yọ̀pọ̀, ó máa easy for anybody láti tètè mú. Wọ́n mọ̀ pé ọmọ yẹn ó ń gbá lórí. The other one yẹn náà, ọmọ ayé ni. Ẹ wo ẹ̀yin tẹ́ lọ ń gbé Bible àti Quran kiri, àwọn ọmọ yẹn gbóná jù yá yín lọ. Ọmọ ilé àánú ẹ̀ kàn ṣe mí ni, wọ́n kàn lọ waste ọmọ ọlọ́mọ. Ó fọ́ àgàn. Èèyàn kan sọ pé I've always said she speaks fact. Oh, ẹ̀yin tèmi, ó fọ́ àgàn. Àwọn ọmọ méjèèjì yẹn náà da. Èyí tó rúkọ ẹ bẹ̀rẹ̀ V, ìkan S, àwọn ọmọ méjèèjì yẹn ló wà pa. Bọ́ ọmọ V yẹn, V yẹn, ẹ̀rù ń bẹ́ everybody láti A to Z wọn lẹ̀rù ń bà pọ́nmẹ́lẹ́, ó máa rún wọn pa. Ó máa ogún ẹ̀ ló ń dà á láàmú, ó dẹ̀ máa rí ògo ẹ̀ lò. Ó wá lè jẹ́ time, ó lè jẹ́ time, ó lè jẹ́ tó bá pé 30, ó lè jẹ́ tó bá pé 40, ó lè jẹ́ tó bá pé 50. But wọ́n ti lọ browse. Gbogbo àwọn ọmọ tó ń gbé English kiri yẹn, ẹ̀ ń tanra yín. Tó bá mú àwọn ọmọ yẹn, o ò ní ọ̀rọ̀ Bible àti Quran dẹ̀kọ́ ló wà nílẹ̀. Àwọn ọmọ yẹn gbóná, wọ́n á ti gbé wò, wọ́n á ti wò pé ilé ìràwọ̀ ẹ̀, ìràwọ̀ ilé lágbára o, ìràwọ̀ ilé máa ó máa ó wò ó. Ẹ fẹ́ wọ́n dẹ̀ ti mọ̀ tẹ́ bá gbé dókè, ìràwọ̀ ẹ̀ máa lágbára jù fún yín láti gbé o. Agbára ò ní ka mọ́. Agbára ò ní ka mọ́ tíràwọ̀ ilé bá dókè o. Ọmọ kan náà wà tó máa ń kọrin báyìí back to orí ẹ̀ dẹ̀ máa ń trend gan. Ó bí ìbejì, mi ní dárúkọ ẹ̀. Ọmọ ayé, ó ra lọ gbogbo ẹ̀dá dúró ni, ó ra gbogbo ẹ̀dá dúró ránṣẹ́ orin ẹ̀, ó dẹ̀ hit back to back, back to back, back to back. Bọ̀ ẹ̀yin kan wà, ẹ̀ ní browse, ẹ̀ kọ̀ kúrò lábẹ́ label ẹ̀, record label. Ó yẹ kẹ́ ti browse, ẹ̀ ní browse gan. Ayé ó lọ fà gan, ayé lọ fà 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 gan, ayé lọ fà gan. They will say they are bloggers using people to make blood money on social media. Yes, àwọn blogger olóṣì yẹn causing families pain. That blood money they are making, they will pay dearly. Of course, Pastor Funke alo. Èèyàn kan sọ pé that V guy na no be incantation, na im voice. The guy no dey do incantation. Ẹ rí incantation, ẹ rí incantation. There is nothing like incantation. Bàbá yìí ò kì í ṣe incantation. Ẹ wọ́n kàn fi bà á lórúkọ jẹ́ ni, wọ́n fi ń bà á lórúkọ. No be incantation. If Yoruba people want to bà tiẹ̀ jẹ́, wọ́n á fún ẹ lórúkọ. Ṣé bẹ́ẹ̀ gbọ́ bọ̀bọ́ yìí, wọ́n nígbà tí bọ̀bọ́ yìí ń pariwo, wọ́n ló sọ pé ó ti ya wèrè, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Na blackmailers. Blackmailer go tell the whole world say you don mad. Now, some of you listening to me now on Instagram for very long time, if you see my life, wetin this woman dey talk, this one don mad, you know evidence, you go tire. Few of you lẹ mọ nǹkan tí mo ṣe. A lot of you don't even know what I've been facing here and how I've been saying truth here. You don't know until today.
Ọmọ yẹn ò ṣe incantation náà, ọkọ̀ fi ń bà lórúkọ jẹ́ ni. Kò ṣe incantation. Hello sir, ẹ sọ̀rọ̀ sir, èmi nìkan mò ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, yes sir. A máa sọ fún yín lálẹ́ sir. Yes sir. Ọkọ̀ fi ń bà lórúkọ jẹ́ ni pé incantation. You no dey do incantation. Tẹ́yìn bá rí incantation, ṣẹ́yìn mọ̀? If him dey do incantation, you no go know. The other guy yẹn náà ń try gan. Ìyẹn èyí torúkọ ẹ̀ bẹ́ẹ̀ láti S. Àwọn ọmọ méjèèjì yẹn ló ń try. They are doing well. For the fact pé Yorùbá làwọn méjèèjì, both of them are doing wonderfully well. Ọmọ kejì ẹ̀ náà soft tó dẹ̀ dùn. Ọmọ yẹn smooth lẹ́nu. Ọmọ yẹn dàbí smoothies lẹ́nu. Ìyẹn the other guy. Àwọn méjèèjì ló ń ṣe dáadáa. Àwọn méjèèjì ló ń ṣe dáadáa. Akinbite said this woman is an embodiment of beauty and wisdom. Jọ. Thank you, my love. Thank you, guys. Ẹ jẹ́ kí n lọ ṣe TikTok mi padà fún màmá ẹ̀ kí n ṣe polówó ọjà. Guys, I love you. Ẹ dira o. Tó o bá dira, ikú ò ní pa èmi àti yín. Ẹ dira ṣákẹ́dẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe. Wọn bá lè yan lọ club mọ. Owó tẹ́ fi ń mu àwọn nǹkan tẹ́ ń mu yẹn. Ẹ slow down nǹkan tẹ́ ń mu yẹn. Ẹ gbàdúrà. Ẹ ní pastor, ẹ ní anything, anything. Ẹ ṣáà ṣọ́ra yín kẹ́ ẹ dira, ó yé yín. Then the other person tẹ́ fẹ́ lọ point accused finger sí yẹn, kò yé nǹkan tí mi sọ, ẹ rò dáadáa, ẹ dẹ̀ ṣe confirmation. Tó bá jó òun ni, ẹ lè point accused finger. Tó bá jó òun kọ́, ẹ já wà careful because òun náà ní ìṣòro tó ń bá pò lábẹ́lẹ̀. Ẹni bọ́ yẹn ń drag ọmọ yẹn lójoojúmọ́, ń drag ẹ̀ like kó kú. Ó ti yẹn à ń gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́, èmi ò ń lọ́wọ́ sí kọ́mọ lọ́mọ kú o. Ọmọ yẹn face a lot, going to police station, going to court, taking him to prison a lot alone is a lot for him. Ìyẹn the other person tó ń point accused finger. So ó lè jẹ́ àwọn blackmailer ẹ̀ ló fẹ́ fi òkú ọmọ yìí kọ lọ́rùn láti bà tiẹ̀ jẹ́ tán yányán. Ṣé ti yẹ yín nǹkan tí mi sọ? So ẹ jẹ́ ká béèrè dáadáa. Wọ́n ní a béèrè ọ̀nà kò ní ṣìnà. Ó ti yẹ yín nǹkan tí mi sọ? Ẹ béèrè ọ̀nà. Ah, ta ló tún fún mínísítà? Gbogbo ẹni tẹ́ fún mínísítà, ojú òmà ní tìyìn. Pretty B, Pretty B, you love my dress. It's available. I sell best fabrics. I sell best fabrics. Ẹ jẹ́ n sáré lọ ṣèwé ṣọ́ọ̀tì polówó ọjà mi. Mo dẹ̀ máa dá ya yẹn lóhùn briefly. Guys, I love you. See you tomorrow. See you, see you, see you. So if you want any fabrics, just call me. Ẹ gbogbo packaging ìsàlẹ̀ yìí náà ó ń jóhùn. If you want beautiful fabrics, call me. I love you. I love you guys. You love my dress. I love you too, guys. Ẹ ṣáà ṣe jẹ́jẹ́. Tẹ bá lọlé onílé, ẹ ṣáà mọ bẹ ṣe máa jẹ, bẹ ṣe máa mú. Ẹjọ́ ẹjọ́, ẹ̀yin òbí, tẹ bá ti bímọ tó lógo, ẹ dúró ti àwọn ọmọ yín o. Ẹ ọmọ aráyé ò ní fọmọ pa wá lẹ́kùn o. Ẹ jọ, and good people always, àwọn èèyàn dáadáa ló máa ń fall victim. Àwọn èèyàn dáadáa ló sábà máa ń fall victim. Bọ̀bọ́ tó kú yẹn, àánú ẹ̀ ṣe mí gan. Wàhálà, èèyàn dáadáa, mi ò mọ omi close mọ́ mi mọ̀ kankan pa ẹ̀, but àwọn èèyàn dáadáa ló máa ń sábà fall victim fún àwọn blackmailers yẹn. And I want you to know something: blackmailers, because they kill does not mean they are going to die instantly. But tí ìwọ náà tó bá rìn dáadáa sí ọ̀rọ̀ ayé ẹ̀, ìwọ náà aráyé wọn bàjẹ́. Akinbai, thank you. Akanbai, thank you, thank you, love. Only people, please patronize her, she's doing well. Thank you, thank you, my love. Ó ṣé, mo dúpẹ́. So guys, don't forget, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run kò ní fi ikú ọmọ náà ṣe àkúfà. Ọlọ́run á bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rí. Ògo ilẹ̀ Yorùbá, Ọlọ́run á di gbogbo wa mú. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ń bọ̀ lẹ́yìn náà, tẹ̀ ṣáàfẹ́ lógo, tẹ̀ fẹ́ ní fame, Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo wa pátápátá pátápátá pátá. Mo kí àwọn parent ọmọ yẹn pọ́n kú ìrọ́jú, wọ́n kú àtẹ̀mọ́ra. Ọlọ́run ò ní ṣe lákùúfà nínú ìdílé yẹn. Mo dẹ̀ gbàdúrà fún ìyàwó àtọmọ ẹ̀ pọ́lọ́run á mú dúró. Ọmọ nǹkan tí bàbá ọmọ yẹn ò lè ṣe, Ọlọ́run á jẹ́ kọ́mọ yẹn kó ṣe ní dáadáa fún ọmọ yẹn, kó má ronú, kó má bọkàn jẹ́. Her son is 5 months bá àbí? Kó má ronú, kó má bọkàn jẹ́.
Kó má ronú, kó má bọkàn jẹ́. Is a challenge, is a challenge. Kó má care. If she can go offline, if she can face all the paparazzi for now, she can just go offline for main time because of the boy, because the boy needs her. Ọmọ yẹn nídìí òun. Bàbá ti lọ, kò ní dáa kọ́mọ yẹn tún pàdánù ìyá. So ẹ̀yin aláàánú ẹ̀dá, ẹ̀yin aláàánú ilẹ̀ Nàìjíríà, ẹ jọ̀ọ́, tá bá rí èèyàn kan, méjì, mẹ́ta, ẹ jẹ́ kí a consult ìyàwó bọ̀bọ́ yẹn. Oyè yín, nǹkan tó ní kálukú bá ní kí é pọ́n tọrọ bára àwọn wà tọrọ bára ọ̀, but you know, ṣe mọ̀ stage tọmọ yẹn wà pẹ̀lú baby ọwọ́ ẹ̀, I can tell kò dáa rárá. Òun mo ṣe máa ń wo àwọn tó máa ń blog lórí social media. A lot of things ló máa ń ṣẹlẹ̀ behind the closed door, but you just bring people on social media, you blackmail them, you bully them, you don't know what they are going through behind the closed door. So guys, ẹbí àti ará, wọn lẹ́ni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ bọ̀bọ́ yẹn, mi ì fẹ́ dárúkọ ẹ̀ torí ọmọ kékeré ni. Yín nǹkan tí mi sọ, mi ì fẹ́ dárúkọ ẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ bọ̀bọ́ yẹn, ìsìn níyàwó ẹ̀ ló nídìí yín most, ìsìn lọmọ ẹ̀ nídìí yín most. Ó ti yẹn. So ìyàwó yẹn dẹ̀ ni máa bá sọ̀rọ̀ jù. Àsìkò yìí ò ń ṣàsìkò tó máa lo opportunity àbí nǹkan tó ṣe ẹ́ tó máa fi sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, àsìkò yìí ló máa di rẹ̀. Ó ti dọ́kùnrin nìyẹn o. Ẹrù èèyàn méjì ti dẹrù kan o, ó ti dọkùnrin nìyẹn. Ó ṣẹlẹ̀ sáwa náà bíi 25 years ago. Ó ṣẹlẹ̀ sí wa níbi 25 years ago. Lójijì lẹ́rù èèyàn méjì dẹrù èèyàn kan. Ó ṣẹlẹ̀ sí wa, and then mo rí bí challenge, mi ò rí bí avenue to become a beggar or avenue to be buying pity, to now be useless in myself. Eh, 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 eh. Mo rí bí challenge that okay, ẹrù èèyàn méjì ti dẹrù èèyàn kan. What the father cannot do, I will do it. And I face my business, face my career, face my education, and today here I am. So obìnrin yẹn, ìyàwó yẹn ni mo máa bá sọ̀rọ̀, ni mo máa pàrọwà fún, òun dẹ̀ ni máa pray fún pé Ọlọ́run á bá mi rọ̀ ọ́ nínú. Tó bá ń rí ọmọ yẹn, á máa rántí bọ̀bọ́ yẹn. Tó bá ń rí ọmọ yẹn, á rántí bọ̀bọ́ yẹn. Tó bá ń rí, challenge ni o, challenge ni. Is not the end of the life. The worst thing you can do, ìyàwó yẹn mò ń bá wí sìn, the worst thing you can do to yourself is to harm yourself. The worst you can do is to have depression or kó wá di jálajàla. That means ìwọ àti bàbá ẹ̀ ti fail ẹ̀. Kò ń bàbá ọmọ yẹn kó lọ o. Oye, kò ń kó lọ, ó ti lọ nìyẹn. You have to stand. You have to make him proud. You have to make that boy, in future, kó wù ẹ́ báyìí, kó ní you are the strongest mother in the whole world. Ó ti yé. Ọlọ́run abẹ́ gbé ẹrù ẹ o. Lórí t' anybody bá láwọn máa ṣe gbá, àwọn máa ṣe, irọ́ náà ń pa. Wọn ò ní kankan ṣe. Tán bá tún mọ àṣírí ẹ nísìn, wọ́n máa tọ́jú, wọn máa fi bà tiẹ̀ jẹ́. Tó bá dẹ̀ lọ báyàn kan sùn sìn, wọ́n máa record ẹni. Kódà wọ́n á tún fọ̀tẹ́ ẹ̀ ṣe yẹ̀yẹ́. A ní òbò ìyàwó lágbájá wà lẹ̀ ó mọ́ ní bọ̀bọ̀ tó kúnjọ yẹn, òbò ìyàwó ẹ̀ ló. That is society tá a bára wa. So time yìí, time tó ti ó máa di ọkùnrin ni o. Ó máa di ọkùnrin, ó máa strong pa, máa strong pa. Di mo dẹ̀ mo ṣàdúrà fún mummy àti daddy ọmọ yẹn, tó bá sì níyà àti bàbá. She doesn't need people around her. Let people talk to her on phone, because our community, especially we, our Yoruba, going around her, are they going to help her or they are going to take material against her in future? Gbogbo yẹn la máa wò. Are they going to help her or they are going to take materials against her láti lò fún in future? She doesn't need anybody. She need God. Ẹ pè é, ẹ kí, ẹ bá sọ̀rọ̀. Tẹ bá fẹ́ lọ kí, ẹ lọ kí. Tẹ bá ní nǹkan tẹ fẹ́ fún, ẹ fún. That is all she need right now. Tó bá yẹ pé bá ṣe máa ń feel bad yìí la ṣe máa ń feel bad fáwọn èèyàn gbà tán wà láyé, kò sẹ́ni tó máa máa kú ní rèwerèwe. Kò sẹ́ni tó máa máa kú ní rèwerèwe. The family is dragging her, saying what? I don't want to put mouth in family matter. It's a family matter.
His friend can assist her. How many friend ló assist bọ̀bọ́ yẹn ńgbà tó wà láyé? Tóníkàlùkù ti tó lẹ́rù, tóníkàlùkù ti tó lẹ́rù. You like this cloth, just munch it and send it to that number tí mo post yìí. Tóníkàlùkù ti tó lẹ́rù, but ẹni tó bá fẹ́ ṣe nǹkan kan ṣe é ṣá.